Ẹ jẹ́ àṣẹ báyìí, níjọ́ oníjọ́ ọmọ ní gbàgbé tínú yín dùn jù láyé, níjọ́ ẹ ti ń bá gbèsè ayé yín bọ̀.
Tínú mi dùn jù láyé, àwọn kì í jẹ́ tí mo bímọ.
Tẹ́ ẹ kọ́kọ́ bímọ àkọ́kọ́.
Pé
Ìjọ wọn ní ẹ mọ̀ wé láwàní lọ London, tẹ́ ẹ wé lọ tí wọ́n ní à wọ́n dá yín padà, wọn ò ní jẹ́ ẹ wọlé o, bó lórí lára yín jọ náà.
Èmi ò jẹ́ wọ́ọ̀rì fún yín o.
Ẹ wọ́rì fún.
Gánà mi gbọ́dọ̀ kí títà tí mo tu lára ní tèmi, ibi tí n bá ti ní gbé lára ní wọ̀ láyé, èmi kò fẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin gan ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Wàláhì.
Tí wọ́n bá ní ẹ tú láwàní òun kẹ́ ẹ wọlé tàbí kẹ́ ẹ fi láwàní òun lẹ̀ kẹ́ ẹ padà, èwo lẹ́mù?
Wàláhì tàláhì máa padà ni.
Ẹ
Wàláhì máa padà, kò sí nǹkan tá à ń lọ mú bẹ́ẹ̀.
Ẹ láwàní òun, ṣé nǹkan kan wà tó àdéhùn kan rọ̀ mọ́ ni àbí bó o pé a gbọ́dọ̀ sí lórí o?
Àdéhùn kankan ọ̀rọ̀ mọ́jú pé sunna Nabi Muhammad sallam
Identity tìyín sínú.
ti wá sínú àwọn bàbá wa, wọ́n jìyà gan lórí ẹ̀, ní tí wọ́n wénu tán fi kú. Àwa wá dáyé, àwa ń gbádùn ni. Káwa torí pé a fẹ́ jẹ adùn ayé kan, káwa bọ̀ kalẹ̀, ọ̀la wa ò ní dáa. Ọ̀la wa ò ní dáa, àfi ká pìpì àkọlà wa dáa látàrí pé káwa náà kún Ẹ o, ká má torí adùn ayé gbé kalẹ̀.
Iṣẹ́ táwọn bàbá bàbá ń ti ṣe.
So gbà tí wọ́n sì sọ fún mi pé kí ẹni tó ṣe ètò ìrìn àjò ń sọ fún mi pé ah, mo bá ní àbí kí n má wé ètò tó báyìí, kí n ra wé lọ́wọ́ kan. Wọ́n wá dàpọ̀ àwọn àfáà kan, ìwé táwọn àfáà kan máa ń wé. Mo nínú
Pé kẹ́ ẹ wé ọlọ́wọ́ kan kọ́ máa jẹ́ ọlọ́wọ́ oníní ńlá yìí o.
Kódà nígbà tí mo tún wá fẹ́ máa lọ yẹn, mo wá èyí tó wá tóbi jù, mo tún wá wé rìn.
Ah.
Bẹ́ẹ̀ni.
Pé n tó fún tó wí o tó kán róró ń rù.
Mo wá èyí tó wá tóbi jù ni mo wá wé rìn, èmi nìkan nínú plane.
Nígbà tẹ́ kọjá níbi wọ́n ti máa yẹ èèyàn wò, tí wọ́n máa fi nǹkan kàn yàn lára, wọn ò pé láwà ní eyín kí wọ́n fi nǹkan yẹ̀ wò.
Kódà àwọn ò tiẹ̀ bá mi sọ bẹ́ẹ̀, ó kàn pè mí ni ọkùnrin kan náà, àwọn tó máa ń dó sínú gíláàsì wọn, immigration, ó kàn pè mí, ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀, ó dẹ̀ ń tẹ fóònù rẹ̀, ń wò mí. Mo rí pé èmi ni ń wò nínú, ń wo information mi, ń wò mí, ó ń wo Instagram mi, ó ń wo Facebook mi. Ó wá sọ fún mi pé sóhun lè mọ̀ mí dáadáa. Mo ní à, èmi náà mo dún wájú rẹ̀ yìí.
Máa mọ̀ mí.
Ó wá ní kí n jókòó, pé kí n máa ṣe fàájì mi.
Kàbírù olórí ẹbí, ẹ send account details yín, wọ́n ń tẹ́wọ́ yẹn lọ o, 250,000 yóò tán torí àfa wa tó wá bá wa lálejò. Yes, mò ń gbádùn yín sà.
Even ọ̀nà méjì gan-an nígbà tá a tò, mo fẹ́ wà tó bí èèyàn 200 lẹ́yìn lẹ́yìn látẹ̀yìn ló ti sáré sí mi pé kí n máa bọ̀.
Ó ní ká yọ kúrò láàrin èèyàn.
Wọ́n á yọ kúrò láàrin, wọ́n á mú báàgì, wọ́n á ń tì lọ, wọ́n á yọ ibi tí màá kí wọ́n máa ń to báyìí tó máa fi okùn kan dí dáyà báyìí. Wọ́n á yọ okùn fún mi láàrin pé kí n gba bí okùn yẹn, kí n má lọ tọ̀nù wá níbi tí wọ́n ti ń Tọ́ọ̀nù.
tọ́ọ̀nù.
Wọ́n á yọ okùn fún mi láàrin, wọ́n á lọ, wọ́n á jẹ́ pé tààrà ọ̀dọ́ rẹ̀ gangan ni.
Ẹ̀rù ó ti máa bà fà pé àbí ọ̀rọ̀ láwà ní tí ẹ wí ìfẹsẹ̀.
Ẹ̀rù àyà tèmi ò járí ná, ìmọ̀ báyà ti máa ń já.
Ẹ láyà pọ̀.
Mi láyà, mi mọ mi ní.
Ẹ ti ní nǹkan sọ́ra kìyà lára ní gbogbo nǹkan.
báyà ti máa ń já pé Àyà yẹn já, èmi ó kàn máa lọ ń bá gbọ̀n nǹkan pé nọ́mà pé ó ti dé ṣe à ń lọ náà nù, pé ká máa lọ náà nù.
Àfa, ṣé lóòótọ́ wọ́n ní ẹ láṣìírí? Ṣé lóòótọ́ ni wọ́n ní ẹ láṣìírí pọ̀?
Ọlọ́run ló láṣìírí.
Kódà wọ́n ní gbogbo àwọn àfáà ní wọ́n bẹ̀rù yín. Ẹ wọ́n mọ̀ pé ah, Àbíbù Lágbàjì kìnìún kìnìún kan nù mọ́tò nǹkan kan igbá wo, ṣé àṣírí wà lóòótọ́?
Ọlọ́run ló láṣìírí.
Ọlọ́run ló láṣìírí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló láṣìírí, kò sẹ́ni tó láṣìírí.
Bẹ́ẹ̀ bá láṣìírí tẹ́ ẹ láyà nínú ilé Naira Marley tẹ́ ẹ sì ń pé ẹ̀yìn kìíní kankan kan ẹ̀ ń ṣépè ragudu ragudu báwọn. Èpè ńlọ́yọ̀ yín o, àwọn èèyàn ọba ti kóbò yín, wọn ọba ti gbé yín hánu lórí ọ̀rọ̀ òun pé àbẹ́yìn náà gbàbọ̀dé ni àbí bákan bákan, torí pé ọ̀rọ̀ orí Facebook ibi tí bá ń lọ kéèyàn sá mọ́ wò jẹ́ ni.
Ọ̀rọ̀ ayé ó lágbára. Kò sí tó wà láyé ìtọ́lọ́wọ̀n ní tún dá.
Kò sí ní tó wà tọ́lọ́hún ní tún dá. Nínú àwọn àfàlẹ́ Yorùbá, ta lẹ kó jẹ jù, tẹ́ gbèdì fún jù, tẹ́ respect jù?
Ah, àfáà mi náà ni Abalágbàjì.
Àwọn lè respect jù.
Abalágbàjì, àwọn tó tọ́ wa náà.
Àlééfà bá fa àbí bàbá gan?
Bàbá gan àtàlífà.
Torí àwọn wọ̀ láìlífà ẹni tó wà ń bẹ̀ náà ni.
Bàbá.
Òun náà bàbá.
Alẹ́ kó jẹ jù. Inú wáàsí yìí kan ẹ ní ẹ̀yìn pé èmi tẹ́ ẹ mọ̀ ń wò yìí pé mo mọ̀ jẹ́ loyalist ẹnìkan mọ̀ ní mí, loyalist Enkijìpá mọ̀ ní mí. Èmi rò pé Enkijìpá lẹ́ẹ̀dá àkọ́pẹ́ kó jẹ jù ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní sẹ́wọ̀n pé ìgbà tẹ́ ní ẹni tí mo kó jẹ jù.
Tẹ́ Tẹ́ gbé fún un.
Afẹ́ akọ̀. Afẹ́ akọ̀, a gbọ́dọ̀ kó àwọn tó kọ́ wa ń kéwù jẹ. Torí àwọn náà sọ wá di bá a ṣe dà. So àmọ́ àwọn ọ̀rẹ́ olólùfẹ́, ká ní mi bá bíi pé ọ̀rọ̀ olólùfẹ́ ni, a máa wá tó àwọn èèyàn. Torí èmi ò lẹ́ni tẹ́mi máa ń ṣàrífín sí ní gbogbo àfa.
Kò sáàfà kan tẹ́ jọ fèsì ara yín tẹ́ búra yín rí.
Mi ò pé mi bá ènìyàn kan jà lẹ́yìn pé àwọn èèyàn kan wà tẹ́ pé a fèsì ara wa ńgbà kan látàrí pé wọ́n fẹ́ máa àtàkì àwọn bàbá wa tí a bá lẹ́nu iṣẹ́ bí kò máa kọ̀ndẹ́mù wọn lẹ́yìn eléyìí o.
Ẹ wá lẹ́ẹ̀fẹ́ bẹ́ẹ̀.
Kò sáàfà tí mi máa ń bá jà.
Rasidat Alabi Sogbemi Sogbeni Alabi send her candidates. Gbogbo àfáà lẹ kó jẹ.
Gbogbo àfa mo kó jẹ.
Pátápátá.
Sẹ́ni tí mi pàdé tí mi ò kí ń respect rẹ̀. Gbogbo àfa, because mi ò ní believe nínú pé ẹnìkan dí mi lọ́wọ́. Kò sí nǹkan kan tí èèyàn fi ń dí mi lọ́wọ́.
Wọ́n ní wàásì yín ò dúró ńlọrin tààrà mọ́, bí Èkó, bí Amẹ́ríkà, bí London, bí nǹkan kan, bí kí wọ́n pe àáfàá ti lọ Abidjan, àáfàá lọ Kútọ́nù, àáfàá lọ gbá. Kí ló jó rí bẹ́ẹ̀?
Wàláì, èmi gan mo kó sí tán gan, mo wò pé kíní ìmọ̀ lágbára.
Iṣẹ́ Súrátù Yusufu fífà ni ńgbà ẹ parí rẹ̀ tán, ẹ̀rù Ọlọ́run wá bà yín pé àṣekínní máa ń dún báyìí.
Ó lágbára.
Ó lágbára.
Lágbára Ọlọ́run.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ mú yín mọ́lẹ̀ jù torí wípé mi ò ní fẹ́ dá yín dúró torí bàálù lásìkò tí ó gbéra. Ẹ̀yin ẹ sọ fáwọn olólùfẹ́ yín pé wọ́n máa retí yín, ẹ̀ ń bọ̀ báyìí báyìí, ẹ dé tán báyìí láàrin 30 ìṣẹ́jú sí 1 hour, ẹ dé Ìlọrin pẹ̀lú ògo Ọlọ́run, torí Làìlátù Kọ́dírì yín, àwọn èèyàn mọ̀ pé à ń wò ń bàdàn lọ́wọ́lọ́wọ́. Nọ́mbà wo làwọn èèyàn lè mọ̀ pè yín sí, àwọn tó bá fẹ́ pè yín káàkiri àgbáyé? Àwọn ará Amẹ́ríkà kan wọ́n ti ń yọ mí lẹ́nu gbà wọ́n gbọ́ pẹ̀ ń bọ̀ pé ẹ fún wa nọ́mbà, ṣùgbọ́n mo ní wọ́n ó fún yín fúnra wọn.
Inshallah. Nọ́mbà mi ni 080
080
33
33 60 98 75.
60 98 75. Bẹ́ẹ̀ni.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
080.
Èyí tẹ̀ ń gbé fúnra yín.
Bẹ́ẹ̀ni, náà ni.
Ẹ mọ ṣe rí àáfàá Làbíbù, wọ́n èyí sábà ráàyè pọ̀ o. Direct number wọn èyí tí wọ́n bá tàn tẹ́ bá láǹfààní àti bá wọn sọ̀rọ̀, ọ̀rọ̀ wóróworó ewo orí eléyìí o. Ẹ fún wọn ti mọ́níjà náà, bóyá fẹ́ bá yín sọ nǹkan kan tí ọ̀jẹ̀ mọ́ ti tọ̀dọ̀ yín tó lè pe mọ́níjà sí, bóyá kẹ́ ẹ pè yẹn náà. Direct ti Làbíbù Lágbàjì òní sọ lẹ́ẹ̀kan. Ẹ dákun, àfẹ́ ọ̀rọ̀ wóróworó lórí ẹ̀.
Ẹ ní a máa lọ rí.